Fẹ́ kẹ́ wo fídíò àfà yìí, mo fẹ́ kẹ́ wo ohun tó sọ ń bẹ̀, gbogbo ọ̀rọ̀ ṣìnà, gbogbo bí wọ́n ṣe ń ṣe àwọn èèyàn lọ́nà, mo fẹ́ kẹ́ wo.
Ìrun táwa ń kí, ta ni ẹ máa kí? Ifá ni a kí, Bíbélì ni a kí, odù òtúrọ̀hún méjì ló ní a kí nínú Ifá. Odù Lẹ́kí lọ́ka kúlúwọ̀ láwù fún wa nínú Ifá. Odù Lẹ́kí tọ́ka kúlúwọ̀ láwù, òun ní kútúbù ọ̀làwù, odù ọ̀làwù, ọ̀lẹ́lẹ́kí, ọ̀lẹ́lẹ́kí làwù, kùtùbùà òòdù. Ìtumọ̀ ẹ̀ ní wípé kútúbù ọ̀làwù, ó ní ọba kan bẹ́ẹ̀ ń dábẹ́ odù ẹni mo ẹ lọ bí bàbá onífàlérè, ẹni mo kí odù kan fún yín lójú wáàsì pé mo pè ní odù Lẹ́kí. Tó bá jáde fóbìnrin kò gbọdọ̀ má bímọ lọ́dún náà. Odù Lẹ́kí ó wá ń pé kútúbù aláwù, agbára ń bẹ tí ń pè ní aláwù, odù aláwù, ó ń lọ́ba odù à ntọ́, ó ní ọ̀lẹ́lẹ́kí. Ọlọ́run tí mò ń wí, ọ̀lẹ́lẹ́kí kò bímọ, Lẹ́kí làwù ẹnìkan ò sì bí kùtùbù à òòdù kò sódù tá a lè fi wé nu gbogbo odù. Odù tó wá tún nínú fa odù òtúrahùn méjì, kí ni mo pè é?
Òtúrá méjì.
Òtúrọ̀ méjì wá sọ pé awọ àjíkí làwọ àjíkí, awọ àjígẹ̀ làwọ àjígẹ̀, awọ méjèèjì ló sì lè gbáyégún gẹ́gẹ́. Ẹ dẹ́kun, ta là máa jí kí?
Ọlọ́run.
Ta là ń jígẹ̀?
Ànábì.
Ah, ah, Ọlọ́run lẹ lè jígẹ̀, ẹni tẹ́ fi gẹ Ọlọ́run. Ànábì là máa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún.
Ànábì ni.
Òun wá ní awọ ẹni tó yẹ ká máa jí kí là máa jí kí, that is Allah. Awọ àjígẹ̀ làwọ àjígẹ̀, that is Muhammad. Ó wá ní awọ méjèèjì ló lè jáyé ogún gẹ́gẹ́. Tẹ́ ẹ̀ bá ti ṣe awọ méjèèjì, ayé ò lè gún. Ọwọ́ ní bàbá jísìn Èdùmàrè, àwẹ̀wẹ̀ ẹni fíní, àfimú ẹni fíní, àbọ́jú ẹni fíní, àwẹ̀pẹ́ ẹni fíní, àwẹ̀ gbogbo ara kófínì ní kí ní í ṣe.
Sísàlù àlá.
Ó ní torí Èdùmàrè wọn kì í gbé bí ẹ̀gbin, Èdùmàrè wọn kì í gbé bí òkùnkùn. Ó ní fáfá fà gẹ̀rẹ̀jẹ̀ tó wọlé wà ní káràbàtà tàbí léèrè pé bó ló ń lọ, ó ló ń lọ mọ́sálásí. Tó bá dé mọ́sálásí, kí ló máa wí? Ọlọ́rọ̀ kábàkábà ni.
Allahu asamu mimma jalla fil fikri wa hukimu fil baraya.
Ṣé ẹ̀kan tó sọ? Ó ní kútúbù aláwù, òòdù aláwù, odù Lẹ́kí, ìrun táwa ń kì inú fa láti bá ẹni ẹ lọ sọpẹ́lẹ̀, ẹ lọ béèrè lọ́wọ́ àbóǹfà ipòdù Lẹ́kí, kútúbù aláwù, àdú aláwù, kìnnì kan aláwù. Ó ní ẹni tó bá obìnrin tó bá ti dí kútúbù aláwù fún tó jọ́dù Lẹ́kí lọ́dún náà, ó gbúdọ̀ bímọ ni. Mo ò fún lóyún, mo ò bá sùn, yóò bá bímọ, yóò bá lóyún ẹ̀mí mímọ́. Aláwọ̀ àfa yìí ọpọlọ ti lọ. Ṣé dandan ni kẹ́ ẹ kó ti yín, kẹ́ ẹ kó ti yín, kẹ́ ẹ kó mọ́ ìṣẹ̀ṣe ni? Ṣé ẹ lè dá ẹ̀sìn yín yẹn ṣe láì mú tíṣẹ̀ṣe mọ́? Ìdí tó fi sọ tó sọ yìí sọ o, ṣùgbọ́n èwo ni níbo lẹ ti gbọ́ pé Ifá sọ wípé kéèyàn ò kírun? Ó ní ó tún sọ pé odù Lẹ́kí ọ̀rọ̀ wa ó wá ṣe kékeré nínú odù náà, wọ́n ní kéèyàn ó sàlùwàlà, kó fọwọ́, kó fẹnu, tó bá ti wá lọ, tó bá ti wá dórí ìkíní kan, yóò àmọ́ sọ̀rọ̀ kábàkábà ìrun pọ́n kírun ipò sọ ládùúgbà wa táǹdà ní tó fàtà àfàìfi sọ̀rọ̀ rẹ̀. Àwọn ìjọ mùsùlùmí, àwọn ọmọ kéèké kan ti wà nísìn tí wọ́n fẹ́ tako ní táwọn àfa yìí ń ṣe. Kò síṣẹ́ tí ń jẹ́ sí àfa, iṣẹ́ olè ní jẹ́ sí àfa. Kò síṣẹ́ tí ń jẹ́ sí àfa. Àwọn ọmọ ẹ ti wá rí i pé kò síṣẹ́ tí ń jẹ́ sí àfa láwọn ọmọ kéèké tó jẹ́ yẹn sìn, àwọn kan para ọlọ́run sùn náà, wọ́n sá pọ̀ káàkiri. Wọ́n wá fẹ́ máa takò àwọn báyẹn pé tẹ́ bá ti fẹ́ ṣe Islam, ẹ gbúdọ̀ já gbogbo tẹ̀ ń já, ẹ gbúdọ̀ já gbogbo ọṣẹ tẹ̀ ń gún, ẹ gbúdọ̀ ṣe. Tá àfọ bá sì jẹ́wé tí ògùn ṣẹ, kò sí tẹ́ ń pè láàfà. Ó yá, gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ sọ fún mi, kí ni ìtumọ̀ àfọ òní jálàbì? Kí ni ẹ pè ní jálàbì? Tó mọ̀ pé àfọ òní jálàbì làwọn eléyìí, àwọn àfọ òní jálàbì. Kí ni pè ní jálàbì? Àfọ ológun náà pè láàfọ òní jálàbì. Oògùn ní jẹ́ jálàbì. Ẹjọ́ tí Ọlọ́run nínú Kùránì àti nínú àdìsí tẹ́ kó jọ, níbo ni Muhammadu ti ṣògùn fún yàn rí? Muhammadu ti jáwé fún yàn rí? Muhammadu ti jáwé fún yàn rí? Ẹ̀yin lẹ́sẹ̀ náà wóògùn kí, ẹ̀yin lẹ́sẹ̀ náà discover pé nígbà tá a dé kíníkan kíníkan, ọmọ àná bíi kíníkan kíníkan, ó wá fẹsẹ̀ wálẹ̀ níbi tó wá ti fara rẹ̀ wálẹ̀, omi wá ń yọ ńbẹ̀, ó wá jomi sẹ̀mísẹ̀mí, omi ń kò sẹ́ni tó yẹn fún bí ìfalà apatẹ́sán apatẹ́sán ò lọ. Irú ọyìn ti pọ̀ jù, irú ọyìn ti pọ̀ jù. Mi kò sí mílíọ̀nù kankan ní omi sẹ̀mísẹ̀mí, omi sẹ̀mísẹ̀mí kìíní akó mi sẹ̀mísẹ̀mí, akó wa alápẹ̀tẹ́sán tí wọ́n gbọ́ ẹ̀ UCH ìbàjẹ́ lágbè lọ, gbogbo aláìsàn bẹ̀ ní ó jáde. Ẹ yé parọ́ tán wà, ẹ pọ́n ni, ẹ pọ́n ni. Tó gbogbo tí àwọn tó wá dùn mí ni pé kí ló dé tí àáfà ò lè dá sí ẹ̀sìn rẹ̀?
Ra mọ́ dákìrún ẹ láì mú ti nǹkan àwọn bàbá tiwa mọ̀. Gbogbo tó ń sọ yìí báyìí, bí ìgbà tí èèyàn kàn ń ba ìṣẹ̀ṣe jẹ́ ni. Tá a bá sọ̀rọ̀, wọn pé wọ́n fẹ́ bá Islam jẹ́ ni. Kí ni kí làáfà oní kábàkábà yẹn sọ yìí? Kúlẹ̀ aláwọ̀ ọ̀rọ̀ kábàkábà yóò àwọn sọ odù Lẹ́kì yóò ju oníjẹ́ odù Lẹ́kì bìlẹ̀ babaláwo olórí búwo ló kọ lódù Lẹ́kì, babaláwo wòlé wo ló kọ lódù Lẹ́kì, odù oníjẹ́ odù Lẹ́kì, okùn Lẹ́kì, ojú odù Lẹ́kì kọ, odù Ṣàngó tẹ̀dó ni odù Lẹ́kì kọ, odù vi ni odù Lẹ́kì. Bó bá ti wà ń wá odù orí owó Èkó kó pé lódù ọ̀rọ̀ mélòó orí owó Èkó kó lódù Lagos àbí òkè kó lódù Èkó. Ọ̀rọ̀ mélòó wà lọ mú odù Lẹ́kì inú Èkó. Ẹ̀yin àfáì olódù Lẹ́kì àbí ẹni pé ń gbọ́ rí gbogbo àwọn ìwà ń gbé kiri, wọ́n á sẹ́yìn sí mi ta ló lẹ́wọ́ eléyìí ẹgbẹ́ wọ́n ní sẹ̀sẹ̀, wọ́n ní odù Lẹ́kì wà ń bẹ̀ yìí, mo ní kí wọ́n kírun níbo tí wọ́n kírun. Babaláwo tó wá dífá fún ọ tó wá dé pé nínú Ifá wọ́n ní kí wọ́n kírun, tí wọ́n babaláwo pé kò mọ̀ kankan. Babaláwo tó bá sọ ọ̀rọ̀ yìí pé nínú Ifá wọ́n ní wọ́n kírun, kò ní ṣe oríire. Ẹni kò kírun nínú Ifá rí, Ifá àwọn ò ní gbé, yóò padà tán lásọ kú ni. Tó bá fi lè sọ jáde, mo tún sọ lópin babaláwo tó bá fi lè sọ jáde pé Ọ̀rúnmìlà dífá fẹ́ nìkan pé kó kírun, wípé Ọ̀rúnmìlà pé kó kírun nínú odù Lẹ́kì kùtùbà kò sójú kankan sí mẹ́rin mi bí wàá sẹ́yìn kan wà láì kò sójú kankan sí odù Lẹ́kì. Ẹ lọ bìlẹ̀ babaláwo pé odù oníjó odù Lẹ́kì, odù Lẹ́kì kọ́, odù Ẹ̀pẹ́ ni. Ẹ máa gbọ́ odù Lẹ́kì kùtùbà aláwọ̀ ẹ mọ̀ obìnrin tó bá ti ẹ ti wá tó fún olóbìnrin tó bá ti dé odù Lẹ́kì fún ojú náà, ó gbúdọ̀ bímọ. Tí wọ́n wá súnmọ́ ńkọ́, ṣé yóò lóyún ẹ̀mí mọ́ ni? Wọ́n fẹ́ mọ, wọ́n sáfẹ́ mọ́, wọn ò lè dá ẹ̀sìn yẹn ṣe láì mú ṣẹ̀ṣẹ̀ mọ́. Wọ́n á fẹ́ mọ relate papọ̀, ẹ mọ relate papọ̀, ẹ mọ kó mọ́ra wọn. Tí a ní kó mọ́ra wọn, àwọn onígbà fún yín. Oníṣẹ̀ṣe lèmi tó dájú. Mo tí a ti ń kó mọ́ra wa, àwọn onígbà fún yín. Kò tó ń jẹ́ kútúbù aláwo, odò aláwo, odù Lẹ́kì nínú odùfá. Odù fún àmọ́ ṣèdè tí babaláwo gbọ́. Babaláwo àmọ́ kì í jáde pé kútúbù aláwo, odò aláwo. Bọ́lá pé babaláwo tó ti pé kútúbù rí nínú Ifá, nínú odò yìí. Ṣé àbí abọ́kùnrin àwọn èèyàn lọ ni? Ṣé àwọn kì í gbogbo tó wà nínú Ifá Yorùbá ni? Kò sọ̀rọ̀ tí babaláwo sọ tó ní gbọ́. Àfi tó bá mọ̀ túmẹ̀. Babaláwo lè sọ̀rọ̀ kó mọ̀ gbọ́. Yorùbá yẹn ó kàn lè pọ̀ létí ẹ̀ kó mọ̀ túmẹ̀. Kútúbù aláwo. Ọ̀nà olóògbé àwùjọ Yorùbá, òdú aláwo. Ó ti wá lọ mú àdúgbò mọ́lẹ́ kan lẹ́kọ̀ọ́ mọ́. Odù Lẹ́kì. Ẹ láwọn àfa yìí. Wọ́n èyí ìdẹnu ara wọn láàmú. Wọ́n sàfẹ́ mọ́ bá sọ̀rọ̀ láì káwọn náà mọ́ sọ̀rọ̀. Ẹ̀ńtẹ́ wọ́n fẹ́ mọ́, àwọn náà fẹ́ mọ́ relevant ní gbogbo ìgbà. Ọlọ́run sì ti ṣeun. Gbogbo tá à ń fi àwọn èèyàn, gbogbo ayé ti ń rí. Torí wípé àwọn náà láàrin ara wọn ní ìsinmi ẹ rí ìjà lọ́tùn, ìjà lósì làwọn afábàrà wọn jà online. Bàbá kan àìsè kan báyìí, àwọn afá kan ó takò. Bí kan àìsè kan báyìí, àwọn afá kan ó takò. Ilé téèyàn bá fi tọ́mọ èrè ni ó wò ó. Ó yẹ pé ìrọ̀ gbogbo tẹ́ gbé dání, irọ́ gbogbo tẹ́ gbé dání, kò sí jẹ́wé, kò sí jégbò nínú Islam. Muhammadu jáwé fún yàn rí, kò jígbò fún yàn rí. Ẹ lọ wo gbogbo Kúránì àtàdí tí ń rí. Kò sí tí jẹ́ jálàbí nínú Islam, kò sí tí jẹ́ jálàbí. Àáfà tó bá jẹ́ jálàbí, àáfà ológun náà pé láàfún jálàbí. Èyí tí ó sì yá àwọn mùsùlùmí ni pé iṣẹ́ àáfò ò ṣeé ṣe kó wá fáwọn èèyàn pé yá àdúrà láwọn fún ọ. Ẹ̀yà lọ ka kúlẹ̀ aláwò, lọ ka kúlẹ̀ àwùsù. Ẹgbẹ̀rún kúlẹ̀ àwùsù kò rán bà, ẹgbẹ̀rún kúlẹ̀ aláwò kò rán kọ́, ẹgbẹ̀rún tàbátí àtò rán nínú. Mo wá mọ́ bẹ́ẹ̀ fẹ́ ṣe pé àwọn náà ti mọ̀ pé ẹgbẹ̀rún kúlẹ̀ aláwò rán kọ́. Mú àwọn pé kí la lè mú mọ́ kíní yìí o, bóyá ẹgbà ewé kíní yìí, ẹgbà kíní báyìí, ẹ̀yà ẹgbọ̀sẹ̀ kíní báyìí, ẹgbọ̀sẹ̀ kíní báyìí. Wọ́n á fi gbàgbọ́ ọmọ síbi nǹkan tí àwọn babaláwo lò nínú Islam. Kò sí tí ń jẹ́ Islam, kò sí tí ń jẹ́ Islam lẹ́ Yorùbá, ẹ̀yin lẹ́ kó mọ́ra wọn. Ìwọ tó bá jẹ́ pé ẹ Islam ni o ò sì ṣẹ̀ṣẹ̀ kíní kìnìkan kìnìkan, irọ́ ló ń pa. Sóò jẹ́wé dùn ni, mọ́ ìwúlẹ̀ jẹ́wé yẹn kan mọ́. Ewé ní bẹ́nu ẹ̀jẹ̀ rẹ̀ yìí, ewé ní bẹ́ẹ̀, ewé ewé gúre, ewé ẹ̀fọ́, ẹ̀fọ́ tẹ́tẹ́, ẹ̀fọ́ sọkọ̀, gbogbo tó ń jẹun ewé ní oògùn tá à ń pè náà nù. Kí ni babaláwo ń jánu gbó tó jẹ́wé lọ? Kí ni babaláwo ń jánu gbó tó jẹ́wé lọ? Gbogbo ewé tó bá wúlò fún wọn ni wọ́n jánu ẹ̀ ní. Àbí nígbà àwọn ọdọ́kọ ìwọ jẹ́wé ewúro, ìwọ jẹ́ko, ó lọ́ fi ṣẹ̀fọ́, ó jẹ́wé tẹ̀tẹ̀, ó lọ́ fi ṣẹ̀fọ́. Gbogbo tó ń jẹun sóògùn kọ́ ni.
Sẹ́ni fi wọ́n tó ń jẹwé wẹ́n tí ò jẹwé ni kẹsì nǹkan náà. Gbogbo ewé tẹ̀ ń jẹ yẹn oògùn ni. Ó ṣe ajẹ́ kan tí wọ́n ti jẹ́wé tí wọ́n á lò fún nǹkan míì tí ò yẹ yín lẹ́wàá sọ̀dọ̀ aláìda. Sọmọ Yorùbá lè ronú mọ́ ni. Gbogbo ewé tẹ̀ ń jẹ yẹn oògùn ni náà. Fúnra wa láàrọ̀ ronú sẹ́ni kó àmọ́ ru ẹ̀ẹ́dì àwọn èèyàn tí wà nímú tí wà lọ́gbà tí ń dà nǹkan mọ́. Ẹnìkan wá jẹ́wé kíní kan, ó mú wá dùn bọ́sẹ̀ kíní kan, ó bá fi rẹ̀, ó wá ní aláìda olóògùn oní kíní kan kíní kan kíní kan kíní kan. Ìwọ sì ń jẹ́fọ̀, ìwọ náà mọ́ jẹ́fọ̀ mọ́, mọ́ jẹ gbúre mọ́. Gbogbo ilá mọ́ jẹ lá mọ́, ewé gbogbo ẹ̀. Lọ́mọ jóúnjẹ èbò, lọ́mọ jóúnjẹ Saudi Arabia. Ẹ̀hẹ́n, ìgbà tí n tó mọ̀ pé o ṣẹ́sì Islam nù, ó fẹ́ lù nǹkan bá wa. Ọgbọ́n orí ni, ẹ mọ̀ọ́dọ́, ẹ ronú ni, ẹ ronú ni. Káyé pé tí ara ẹnìkan tó wá lu ewé, tó wá lò, tó wá lọ fi wẹ̀, tó wá gúnṣẹ́ kan, tó ọmọ kan wá ṣe kíní kan, tó wá sáré gún, tó wá gbé fún ìyẹn wá sọ pé àwọn eléyìí bídíà ni, àdàdálẹ̀ ni, kò sínú Islam. Ṣé Islam tí ò mẹ́wé tiwa láfíríkà? Ṣé Muhammadu tí ànábì Muhammad tí ò mẹ́wé wa láfíríkà, tí ò mẹ́wé wa Nàìjíríà, tí ò ní òfìsè wòsàn fún yàn ni? Kò lè fi ṣe wòsàn fún yàn náà. Gbogbo àwọn tó ń pè láàfà, ewé náà ń lò, ewé náà ń lò, ọṣẹ náà ń gún, oògùn náà ń jó. Kí wàá là ń parọ́ tó náà jẹ́ fún? Ṣùgbọ́n àwọn eléyìí, àfẹ́ eléyìí oníkútú wà láwù yìí, ó fẹ́ mú mọ́ra wọn káwọn èèyàn ó rí bí ẹni pé the same thing ni. Kéde the same thing o, kéde the same thing. Tọ́wọ́ ìṣẹ̀ṣẹ̀ jẹ́ òun kò ṣẹ̀ṣẹ̀ ni ẹ́, ìṣẹ̀ṣẹ̀ náà lẹ́sìn. Ó béèrè ni, ó béèrè ni, ó lọ bí àwọn tó bá nímọ̀ ni. Kì í pé kútúbù aláwò ó wà lọ́mọ kírun, ó wà mọ̀ pé kútúbù, ó wà lọ́mọ kírun, ó wà tó wá sí di ifá rẹ̀. Gbogbo ẹ̀yìn àfa gbogbo ẹ̀yìn wọn tẹ́fà kí ẹ wà wá di ó kírun tán, ó wà wá di ifá rẹ̀. Kútúbù aláwò, ọ̀dọ́ aláwò, ifá ti ní akírun àti ifá àti irun kankan náà ní kìsì yẹn kan náà. Bọ̀dá lèmọ́mù kìsì yẹn kan náà, èyí lèmi ò ní gbà fún yín kìsì yẹn kan náà.